Wìnìwìnì lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o. Táyé lòlú àti ọmọ Kẹ́hìndé, àwọn rè lónìí o. Ẹ̀dùn jọ̀bí ọdún àyàbò ọmọ méjì o. Ó yẹ nílé àwọn ẹ̀dùn jọ̀bí èjìrẹ́ ara ṣokùn ẹ̀dùn gbalaja tí ń ṣeré orí igi. Ọkọ̀ ń bà bí èjì ló wọlé tọ̀mí wá. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ayé bá mi kí wọn. Táyé lòlú lèmi kúkú ń kí ọmọ Kẹ́hìndé ń pẹ̀lẹ́ nílé Azani onímọ̀ṣì tọmọtọkọ. Prophetess Queen Àdàbà mi mọ̀ rèé o. Àti Prophetess tí èso ẹ̀mí ni wọ́n ṣọjọ́ bí lọ́wọ́lọ́wọ́ gbogbo December 28 ni mo kí yín ní kíkí tọmọ ọkọ. Àní Táíwò àti Kẹ́hìndé nínú ìjọ Kérúbù àti Séráfù FC bá Àgbàlá Àánú Global rèé o. Bẹ́ẹ̀ dé gbogbo ìfọ̀ ẹyẹ méjì èé jáde ìyẹ́ ṣe é fẹ́ gbọ́ Afọláṣadé Abídèmí Ẹ̀wẹ́sù. Aya Adéyẹmí ọmọ adániwáyé ló rán mi ní kíkí ọjọ́ bí wípé kí n máa kí àwọn ẹdúnjọ bí ọmọ ọkọ. Ọkọ ń bẹ̀ bí èjì ló wọlé tọ̀ mí wá. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ayé ẹ̀ tún bá mi kí wọn. Táíwò àti Kẹ́hìndé aláṣokùn ẹdúnjọ bí ọmọ agbórí igi rétérété. Ògbẹ́kìsì fẹ́ kẹ́sẹ́ ó bẹ́ sílé alákìsà. Wọ́n sọ alákìsà donígbà ẹ̀ṣọ́. Gbajúmọ̀ ọmọ tí ń gbà kúnlẹ̀ ìyá ẹ̀yìn ni mò ń kúkú ń kí. Àfínjú ọmọ tí ń gbàdọ̀balẹ̀ lọ́wọ́ bàbá ẹ̀ oníṣìṣe. Ọmọ lọ́dún kẹ́ ẹ mú jójó kẹ́ ẹ sapá gẹ́gẹ́ kẹ́ ẹ kọrin ọpẹ́ f'Olúwa. Bí Táíwò ti ń lọ níwájú bẹ́ẹ̀ ni Kẹ́hìndé ń tọ́ lẹ́yìn. Táíwò ní ọmọdé ọmọ Kẹ́hìndé lẹ́ẹ̀gbọ́n ẹni ẹ bá rí ẹbí. Táíwò ní arán níṣẹ́ pé kí ó lọ táyé wò bí ayé dára bí ó dára. Ó tọ́ ayé wò ayé dùn bí oyin. Táíwò àti Kẹ́hìndé ẹ̀yìn ni mò ń kúkú ń kí èjì wọ̀rọ̀ ní ojú ìyá rẹ̀. Wọ́n délé ọba tẹ̀rín tẹ̀rín, wọ́n dé ọ̀dẹ̀ọ̀dẹ̀ jòyè tayọ̀tayọ̀. Ẹjẹ́ ń rí jẹ, ẹjẹ́ ń rí mu. Èjìrẹ́ òyì lẹ́yìn ni mò ń kúkú ń kí. Mo ní gbogbo December 28 lọ́dọọdún lọ́jọ́ bí ẹ̀yìn kí ire gbogbo ó bá yín máa gbé títí dọjọ́ ayé gbogbo. Orí mi jẹ́ ń bíbejì lọ́mọ Èdùmàrè fún gbogbo àwọn tó ń wojú rẹ̀ ní ọmọ gbajúmọ̀ bíbejì. Ẹ máa ṣàmì àdúrà òjèrè. Àní nínú ìjọ Kérúbù àti Séráfù FC bá ṣọ̀ṣì Àgbàlá Àánú Global, Táíwò àti Kẹ́hìndé, Prophetess Queen Àdàbà Mímọ́ àti Prophetess tí èso ẹ̀mí wọn ò pé méjì òjèrè. Àní Afọláṣadé Abídẹ́mi Àwẹ̀sù aya Adéyẹmí ọmọ adániwáyé ló ní kí n máa kí yín wípé lẹ́yìn ọjọ́ bí èyí ẹ onímọ̀ṣì títí dọjọ́ ayé gbogbo. Wẹ́ni tẹ́ wẹ́ni tí. Ẹ̀yin ìbejì ẹ máa ṣàmì àdúrà àti gidi gan. Ẹ̀pọ̀ ń bẹ ẹ̀wà ń bẹ o. Ẹ̀pọ̀ ń bẹ ẹ̀wà ń bẹ o. Àyà mi ò já. Àyà mi ò já láti bíbejì o. Ẹ̀pọ̀ ń bẹ ẹ̀wà ń bẹ o. Ẹni máa bíbejì kó sẹ́wà wá, kó sẹ́wà wá o. Bí wọ́n bá bí wípé ta ló kọrin ewì sí yín létí, bàbá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá. Ọmọ Ìwòkín Àjídàgan lèmi, Ìdòwú ọmọ